Koiki Media, bringing the world closer to your doorstep. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáńláyé wípé ẹ káalẹ́ o, ẹ káàárọ̀, ẹ káàsán. A kú dédé àsìkò tí oníkálukú wa wá ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti lè máa gbọ́ ohùn wa láti iléeṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep. Mo kí gbogbo wa pé a kú iṣẹ́ lẹ́ni, a kú àtàárọ̀. Lágbára Elédùmarè, àṣejèrè náà la ó máa ṣe láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo èèyàn ọmọ káàárọ̀ oòjíire jákè lọ́ọ̀kan sí i. Pàápàá jùlọ mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè. Èmi ò lè ṣaláì mọ́ kí bàbá nígbàkigbà tí a bá ti ń ṣètò, nítorí pé bàbá wa yìí, bàbá alálùbáríkà ni, bàbá gbogbo ọmọ káàárọ̀ oòjíire ni. Bákan náà mo kí bàbá wa CSI, bàbá wa Olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, òwò bàbá Dámì. Mo kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun. Mo fi kíkí yín, mo fi kí bàbá wa olùdásílẹ̀ iléeṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep, bàbá wa Ọláyọ̀mí Kóìkí. Mo mọ̀ kí yín o, Kẹ́mi Ọláògùn lókè pẹ̀. Lágbára Elédùmarè, iléeṣẹ́ náà kò ní jóná, kò sì ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Mo wá fi kíkí bàbá wa Ọláyọ̀mí Kóìkí, mo fi kí gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú, ẹ̀yin ènìyàn dáadáa, ẹ̀yin olólùfẹ́ wa lọ́kùnrin àti lóbìnrin. Mo kí yín púpọ̀ fún ìdarapọ̀ mọ́ ètò bí ẹ ṣe ń darapọ̀ lọ́tùn àti lósì. Mo gbà ládùúrà pé lágbára Elédùmarè, níbi tí ẹ ti ń mówó tí ẹ fi ń ṣe dátà sórí ẹ̀rọ ayélujára, mo gbà ládùúrà pé orísun owó náà kò mọ̀ nígbẹ́ láṣẹ Èdùmàrè. Mo kí yín púpọ̀. Ètò tí a mú wá fún wa ní alẹ́ yìí kò ní pọ̀ púpọ̀, a ò ní pẹ́ lórí ètò náà bí kò ṣe pé kí a túbọ̀ máa fi àdúrà ká máa fi ránṣẹ́ sí bàbá wa Olóyè Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà, ó bàbá Dámì, pé akíkanjú ọmọ, akíkanjú tí Elédùmarè tó gbé kalẹ̀ fún wa nílẹ̀ káàárọ̀ oòjíire. Èmi a máa sọ gbogbo ìgbà pé ẹ mọ̀ pé Mósè wa náà nìyí lọ́wọ́lọ́wọ́ báyìí, Mósè wa ni o, Mósè wa ni. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin ọmọ ọkọlẹ̀ Yorùbá, ẹ̀rí bí bàbá yìí kò mọ̀ tún dúró lónìí tí ń ṣe ọjọ́ 23 oṣù kẹfà náà ni bàbá yìí tún kóra wọn pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wà wọn, wọ́n mọ̀ tún wọ inú igbó lọ tí wọ́n tún wá àwọn àtìláàwí, àwọn afẹ̀míṣòfò, wọ́n tún wá wọn káàkiri. Ẹ rí i pé bàbá yìí kò sùn, bẹ́ẹ̀ ni kò sì wo. Ìdí nìyí tí a fi ń sọ fún wa pé a nídìí láti máa fi àdúrà, a máa fi ránṣẹ́ sí bàbá yìí. Ẹ jẹ́ wá tún já wa sí àwọn nǹkan kan tí kò yẹ kí a máa ṣe, pàápàá jùlọ àwa tí a wà lórí ayélujára, tó jẹ́ pé gbogbo àwọn nǹkan tí ó jẹ́ irọ́ náà ni ọ̀pọ̀lọpọ̀ wa a máa ń gbé. Ìbá dára kó jẹ́ pé gbogbo wa náà a bá ń ṣe kíni, a bá ń lọ sídìí ètò náà, ibi tí nǹkan bá ti ń ṣẹlẹ̀, ká mọ̀ lọ wádìí òfin tó tó dáadáa ká tó máa gbé àwọn nǹkan náà jáde. Bàbá wa Olóyè Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà, wọ́n tún jáde lónìí o, wọ́n tún fakọyọ dáadáa, wọ́n fakọyọ. Wọ́n ṣe gẹ́gẹ́ bí ọmọ akin tí Elédùmarè tó fi rán wọn wá sílé ayé. Àwa tí a bá wà lórí WhatsApp, a ó mọ̀ rí àwọn fọ́nrán bí bàbá wa ṣe ń jáde lọ́tùn lósì, pàápàá jùlọ bí wọ́n ṣe kó gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìró ẹkùn tó jẹ́ security ètò ààbò ilẹ̀ káàárọ̀ oòjíire, bí wọ́n ṣe kó wọn jáde lónìí tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun, tí ń ṣe on the 23 oṣù kẹfà ọdún 2026 tá a wà nínú rẹ̀ yìí. Bàbá mọ̀ tún kó àwọn èèyàn jáde rẹpẹtẹ tí wọ́n sì wọ igbó rìsáàfù tó jẹ́ pé ibẹ̀ ni àwọn àtìláàwí, àwọn afẹ̀míṣòfò, ibẹ̀ ni wọ́n fi ṣe ibùgbé. Ẹ wò ó, kí ni nǹkan tí mò ń mú wá fún wa nínú ìrìn àjò yìí? Bí kò ṣe pé àkọ́kọ́ náà, ẹ mọ̀ tí jẹ́ á lọ bẹ̀, ẹ mọ̀ tí jẹ́ á lọ bẹ̀. Ìdí pàtàkì tí a ti fi lọ bẹ̀, a ò ní nà ń bẹ̀ fún wa tán lórí ètò lágbára Elédùmarè. Ẹ mọ́ bá wa ká lọ. Lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá wa náà sì ti padà sí inú ìlú torí pé iṣẹ́ ribiribi ó lọ lónìí. Ṣùgbọ́n ẹ̀yin tó jẹ́ pé Ẹ ò ní dèdí àgbá, ẹ ní mọ bí iṣẹ́ ṣe ń lọ sí. Èmi a máa rọ̀ yín pé ẹ mọ̀ gbé ohun tí ò yẹ kẹ́ ẹ gbé o, ẹ mọ̀ gbé ohun tí ò yẹ kẹ́ ẹ gbé. Ẹ̀yin onírọ́, ẹ mọ̀ gbé ohun tí ò yẹ kẹ́ ẹ gbé o. Iléeṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep, òun náà ló ń bá wa sọ̀rọ̀ ní alẹ́ yìí. Pàápàá jùlọ, kú mo sọ fún wa pé iléeṣẹ́ Koiki, àwọn a máa tẹ̀lé òfin tó tó dáadáa tó di pé wọ́n mọ̀ gbé ọ̀rọ̀ jáde ni. Àwa máa ń wádìí èèrà tí ọba àyíbá wọn, èèrà tí ọba lọ́mọ nú. Èmi àmọ́ sọ pé èèrà tí ò lọ́mọ nú, àyíbá wọn he o. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ̀ ń darapọ̀ mọ́ ètò ẹ̀, mo kí yín. Pàtàkì jùlọ fún gbogbo wa náà ni pé ẹ jẹ́ á máa fi àdúrà ká mọ̀ fi ran bàbá wa Olóyè Mọ́jàsọ́lá lọ́wọ́ àti gbogbo àwọn alátìlẹ́yìn wọn, pàápàá jùlọ àwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ Ìrù Ẹkùn Security Network, ká mọ̀ fi àdúrà ràn wọ́n lọ́wọ́. Mo kí wa lẹ́ẹ̀kan sí wípé ẹ kú iṣẹ́, ẹ kú ètò, ẹ sì kú àjálẹ́. Èyí tí tún máa mẹ́nu bà tá ó rí i pé a ó máa lọ lórí ètò òun náà ni pé tó gbogbo àwa tí a fẹ́ darapọ̀ mọ́ Ìrù Ẹkùn Security Network, èmi àti sọ fún wa tẹ́lẹ̀ pé àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan wà tó jẹ́ pé àwọn ni a ó máa pè. Ẹ̀jẹ̀ á mọ̀ pè wọ́n tá a ti ṣètò lórí ẹ̀. Àbá tí ń pè wọ́n, ẹ̀jẹ̀ á mọ̀ fi ká mọ̀ fi ránṣẹ́ sí àwọn olólùfẹ́ wa náà tí wọ́n fẹ́ darapọ̀ mọ́ ètò yìí lórí pé Security Network. Tẹ́ bá ti pe àwọn wọ̀nyí, àwọn lè mọ̀ direct yín sí local government yín. Láti ibẹ̀, ẹ̀yin náà ṣe kíni, ẹ̀yin náà di ọmọ ẹgbẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ mọ́ gbàgbé pé mo ti sọ fún wa pé bá a bá rí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ míì tó yàtọ̀ sí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí a ti gbé jáde fún wa, ayédèrú náà ni àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà. A jẹ́ pé ìrù ẹkùn náà kì í ṣe original ìrù ẹkùn. Ẹ jẹ́ ń wá lọ sí apá àbí fún gbogbo àwa tí à ń rìnrìn àjò. Ẹ jẹ́ á máa rìnrìn àjò wa ní ojúlàlá kan fi sọ́rí o, pàápàá jùlọ ní gbogbo àgbègbè wa. Ẹ jẹ́ á mọ̀ ṣe kíni, ẹ jẹ́ á mọ̀ ṣe àbẹ̀wò lójú ọ̀nà, lójú òpópó àbí láàrin ìlú ibi tí àgbẹ̀ wà, ká mọ̀ ṣe òfin tó tó àwọn nǹkan tó ń wọ̀lú, àwọn nǹkan tó ń wọ̀lú. Kódà mo kí àwọn apá kan, ẹ jẹ́ n kí àwọn apá àbí. Àwọn apá àbò ni mo fẹ́ kí tí mo fẹ́ lù lọ́gọ̀ọ́ ẹnu. Àwọn náà ní apá òkè Ògùn, apá òkè Ògùn. Ìgbà tí ẹ wò ó lóru àná, ó tó déédéé wòyí òru àná náà tí àwọn jàǹkànjàǹkàn irinṣẹ́ ogun tí wọ́n wọlé sókè Ògùn, ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ táwọn èèyàn ti ń rí, wọ́n ti ń ta ara wọn lólobó pé tó a mọ̀ ti ráwọn àlejò kan ò, ṣùgbọ́n a ò mọ̀bi tí wọ́n ń lọ. Àkí àwọn tí wọ́n jáde lóru àná, wọ́n sì gbégbèsè lórí pé níbo ni àwọn ọkọ̀ jàǹkànjàǹkàn yìí tó jẹ́ àwọn irinṣẹ́ ológun wọ̀nyí, níbo ni wọ́n fẹ́ wọlé sí. Ṣùgbọ́n a kí àwọn akíkanjú ọmọ tí Elédùà tó gbé.